Lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà èdè.
Ibi tá ò gbígi sí igi rú níbẹ̀, fọlọ́hun ṣọ́ nígi tiwa, ẹ̀dá ẹ̀yìn sáré ká. Ibi tá ò gbìn igi sí igi rú níbẹ̀, fọlọ́hun ṣọ́ nígi tiwa, ẹ̀dá ẹ̀yìn súré kiri. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Akira wa wípé kí a kú dédé àsìkò yìí, ká kú bójú ọjọ́ ti ṣe rí, ká kú àjàbọ́, ká kú àgbáyé ti Ramadana tí ó kọjá. Mo sì rò ká ní wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a jẹ́ mùsùlùmí òdodo, pàápàá àwa tí a nífẹ̀ẹ́ sí súnà ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, bí a bá ṣì ń kù lẹ́ni tí ń gba ààwẹ̀ mẹ́fà tí à ń pè ní ti Ṣàwálì ni, tí a bá sì kù lẹ́ni tí ń gbà á, bóyá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ ni. Àwa kan náà ó ṣeé ṣe kó jẹ́ wípé àwa ò ti gba tiwa darí kí gbogbo àwa tá a kù tá ò tí ì gbà á àbí tá à ń bẹ nínú rẹ̀ lọ́wọ́. Ọlọ́run ọba aláwòrán kó fún ẹnìkọ̀ọ̀kan wa ṣe láti rí i pé àgbà eléyìí náà fi kún kí ládàá tí ń bẹ níbẹ̀ kó lè máa jẹ́ tàwa àti yín. Akíra wa lẹ́ẹ̀kan sí wípé kí a kú ọdún ìtúnu ààwẹ̀. Àwa tí a ṣe léyìí ní àṣeyè, àwa náà láò tó ṣe ti ẹ̀mí pẹ̀lú ògo Ọlọ́run. Àwa gbà bí àtọ̀rọ̀ fún gbogbo òkú mùsùlùmí aláwù káfátà eléyìí tí ó tán sí inú oṣù Ramadana tó kọjá lọ yìí, a ò fi yọ̀ wọ́n, kí Ọlọ́run ọba aláwùrábí kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó sì jẹ́ kí àwa náà ká pẹ́ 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 ká dògbó nínú ọlá ńlá, nínú ọlá ńlá, nínú ẹ̀sìn Ìsìlámù, ká lè máa wúlò fún Ìsìlámù náà ni. Ẹ wò ó, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Ẹwà Èdè lọ́sàn-án tòní. Àdìó Shakir òun náà ni orúkọ tèmi ń jẹ́. Apàtẹ ètè máa ń kùtà ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń jẹ́ Mr Lóbátán ti gbogbogbò agbábí ìyá kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá tẹ́ ò lè ṣe kí ẹ má wo ètò Sunna TV lóòrèkóòrè ní ìgbàkúgbà. Gbogbo ìgbà tá a bá ti gbé ètò wá, tẹ́ ẹ sì ti rí wípé a ti wà níwájú àmóhùnmáwòrán yín, lẹ máa ń wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan láti lè máa gbọ́ kí ni ohun tí ó tún jẹ́ tuntun, bóyá nípa àwọn wáàsí ni, bóyá nípa àwọn ètò tá a mọ̀ àbí nípa ti ẹwà tó jẹ́ ti èdè Yorùbá eléyìí tí àmúwá yìí. Ẹnìkan kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn báyìí là ń pè ní jàmá. Ibì kan náà ni orísun ẹnìkọ̀ọ̀kan wa. Bá a ṣe wà yìí, kí ló fà á tá a fi láǹfààní àti máa jókòó níbí bí kì bá ṣe ọlá àwọn ọmọ bàbá wa olóògbé Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super. Ní alákọ̀ọ́kọ́, bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá wa aṣíwájú Alhaji Abdulrazak Saka, àwọn náà ni wọ́n tẹ́ pẹpẹ eléyìí sílẹ̀ kó lè máa jẹ́ jihad fi sabilillah, láti lè máa fi jagun sí ojú ọ̀nà Ọlọ́run. Ohun táwọn ní tá lè ná síwájú Ọlọ́run òun náà ni wípé kí wọ́n gbé ètò eléyìí sílẹ̀ fún àwọn alálùfáà, fún àwọn mùsùlùmí, kó lè máa jẹ́ àsìkò kan táwọn máa fi gbára wa ní ìyànjú láti máa kí ni ohun tó kàn lọ́rọ̀ wa. Ǹjẹ́ ìsìláàmù náà bá ti ṣe ń ṣe, ǹjẹ́ ó yé wa bí? Torí Ọlọ́run pàápàá ó ní fa'rifuni qabla an ta'budun, ẹ wá mi kẹ́ ẹ mà mí kó tó di pé ẹ ó sìn mí. Faman lam ya'rifuni fa kayfa ya'budun. Tẹ́ ẹ bá wá mà mí, tẹ́ ẹ wá mi láti mà dáadáa, báwo lẹ ti fẹ́ wá sìn mí gbà? Kí Ọlọ́run ọba àdáwòrán bí kó jẹ́ kí gbogbo wa kí á dá a mà dáadáa, kó lè di ohun tí a ó sìn tí ó sì gba ẹ̀sìn lè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́.
Ẹnìkan kì í jẹ́ àwádé, gẹ́gẹ́ bí mo ti ṣe wí lẹ́ẹ̀kan. Bàbá wa Abdulrazak Saka yìí, àwọn náà kì í ṣàwọn nìkan, wọ́n ní ọ̀pọ̀ èèyàn là ń pè ní jàmá àti àwọn àtàwọn àbúrò wọn, Alhaji Musa Saka àti àbúrò wọn Alhaji Yakubu Saka. Gbogbo wọn yìí ni wọ́n pawọ́pọ̀, wọ́n ní irọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ìsìlámù yìí tí bàbá àwọn ti gbé fìdí rẹ̀ lélẹ̀ látìgbà tí aláyé ti ń jáyé kó tó di pé bàbá wọn dolóògbé, wọn papòdà. Ǹjẹ́ àwọn náà àwọn ò máa dúró nídúró ọmọ rere lẹ́yìn wọn. Akí wọn, akí wọn, àyìn wọn ní ọ̀ǹgọ̀ ẹnu, kí Ọlọ́run ọba àlàó dàbí kó má dùn wọn ní ládàá rẹ̀. Lẹ́yìn tí wọn, akí bàbá wa, aṣíwájú wa, ọ̀gá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaj Dr. Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ olóòtú àgbà ní Sunna TV Yorùbá fún gbogbo ètò tó fi ń tò ní yàrá agbára lọ́hùn-ún. Ọmọ ìyá wa Yusuf Dauda, ọmọ wọn bíbí nílùú Kẹtùnì tó gbé pòbẹ́ dàgbà, tí ń gbé Kútọ́nù nítorí Sunna TV Yorùbá. Ẹ wò ó, òun nìkan kọ́ ni òkúkú wà níbẹ̀ tí ó ń bá mi yí lọ sọ́tún, yí lọ sósì. Abdulmalik Agaja, òun náà wà níbẹ̀ láti Dùmẹ̀ lọ́hùn-ún. Ẹ̀ ní abátisọ Dùmẹ̀ yìí náà ti máa ibi tó wà ní orílẹ̀-èdè Benin olómìnira, àti ìyá wa Alhaja Ganiyat Alassane tí wọ́n ń bẹ níwájú mi báyìí láti máa ya àwòrán yìí léyìí tí ó má kedere. Èmi náà Àdìó Shakir Adéṣìyàn, a ó bẹ̀rẹ̀ ètò yìí lọ́jọ́ tòní pẹ̀lú ìmọ̀ràn òjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òjọ́.
Tọ́ lórí ètò Ẹwà Èdè ní abala ìmọ̀ràn òjọ́ lọ́jọ́ tòní, kí ni ohun tí àrímúwá fúnra ara ẹni? Ẹ ti mọ̀ wá lálára àgbà ìdá, ẹ ti mọ̀ wá wípé ohun tá a gbé wá lónìí yóò yàtọ̀ sí tàná, kí tọ̀la kó lè yàtọ̀ sí tòní. Ariwo rẹ̀, iṣẹ́ rẹ̀, wàhálà rẹ̀, òun náà ni à ń ṣe ní Sunna TV Yorùbá lọ́jọ́ tòní. Bàbá wo ohun tí ó gbàyè kan, a ó rí wípé ẹni abínibí ń dání, ẹni abínibí ń dání. Káṣọ́ni bá rìn, káṣọ́ni bá rẹ́, káwọ́ ọ̀rẹ́ yàn, torí ilẹ̀ ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀. Ọmọ ìyá mi, ìwọ tó gbára lénìyàn, tó sọ̀rọ̀ fún èèyàn, tó rò pé èèyàn bíi tìyẹ ni, òun fi ẹlòmíì fi ń wéra rẹ pé ohun tí mo lè ṣe fún èèyàn ni mo mà, ṣùgbọ́n ohun téèyàn ó ṣe fún mi ńkọ́? Ìwọ fi gbogbo yẹn lẹ̀. Ní ìgbà tó ń sọ̀rọ̀ fún lágbájá, tó sọ fún wípé ọmọ ìyá mi, ọ̀rọ̀ tí mo gbé pamọ́ sí ẹ lọ́dọ̀ yìí, àmọ́ nàmà ni, má jẹ́ kẹ́nìkan ó gbọ́. Ṣé wọ́n wá gbàgbé wípé bí wọ́n ṣe sọ fún tó sọ wípé kẹ́nìkan ó má gbọ́ ni, bí ìwọ àti ẹ̀ ẹ ti ṣe dùn tó, òun náà tún lẹ́ni tó tún dùn láàrin àwọn méjèèjì ju tiẹ̀ lọ. Kí n sọ ní Yorùbá tí ó pé dáadáa, bí n bá yan Yusuf lọ́rẹ̀ẹ́ lápèjúwe, tèmi àti ẹ̀ kò rí kò sùn la jẹ́, ẹ mọ̀ wípé ó ṣeé ṣe kí Yusuf pàápàá fúnra ara rẹ̀ kó lọ yan Abdulmalik lọ́rẹ̀ẹ́, táwọn méjèèjì ó tún padà lọ jẹ́ kò rí kò sùn níbi tí ojú tèmi Shakir Àdìó, ojú mi ò ní tó. Ká má wàá gbàgbé wípé ọ̀rọ̀ tá a bá gbé fún yàn dání wípé bá mi mú dání nì, má jẹ́ kí lágbájá ó gbọ́, má jẹ́ kí etí kẹta ó gbọ́. Máa rántí wípé gbogbo gbàkúgbà ni ó lè padà jáde síta. Màsínú màsíkùn, ọ̀rọ̀ tó o bá fẹ́ kí tí mi ò gbọ́, tó o fẹ́ kí tí kẹta ó gbọ́, gbìyànjú kó o rò dáadáa kó tó sọ fétí kan o. Gbìyànjú kó o rò láròjinlẹ̀ dáadáa kó tó di pé o wí fún ẹni tí wọ́n ń pè lọ́rẹ̀ẹ́ rẹ̀. Nítorí kíni? Ẹni tí ìwọ ń pè lọ́rẹ̀ẹ́ ni, òun náà tún lè lọ ní ọ̀rẹ́ tí ó padà sọ̀rọ̀ yẹn fún, tí ó sì ní lágbájá ló sọ fún mi pé kí n mú ọ̀rọ̀ nì dání, dákun bá mi mú dání sọ́dọ̀ tiẹ̀ náà, má sì jẹ́ kí èèyàn kan ó gbọ́. Bóun náà bá wá padà débi tí ó dé, òun náà ó padà sọ pé ọ̀rọ̀ yìí, ibi báyìí ni ọ̀rọ̀ yìí ti ń bọ̀, ṣùgbọ́n wọ́n sì ní kétí kan ó má gbọ́ o, kétí kan ó má gbọ́ ọ̀rọ̀, má jẹ́ àgbọ́ wọn ní irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ làwọn yóò bá ló sọ bẹ́ẹ̀. Ká máa rántí wípé inú ó jìn. Ẹni tó bá wá wá sọ́dọ̀ tiẹ̀ tó wá sọ̀rọ̀ tèmi láburú fún ọ, kò máa rántí wípé irú ẹni náà ó ń padà bọ̀ wá sọ́dọ̀ tèmi náà wá sọ tiẹ̀ náà láì dáa. Nítorí ọ̀la la fi ń sọ gbogbo eléyìí.
Pé tá a bá gbéra, a bá gbára léèyàn, bá a bá gbé ara léèyàn títí títí, ká máa fi ọjọ́ kan ìpọ́njú, ọjọ́ kan ìṣòro, ọjọ́ kan tí aáwọ̀ yóò padà dé láàrin ẹ̀yin tí ẹ fẹ́ra yín dénú. Ìwọ máa ń gbé gbogbo ọ̀rọ̀ àṣírí ìdílé tiẹ̀, bó ṣe ṣẹlẹ̀ láàrin ìwọ àtàwọn ẹ̀gbẹ́ rẹ, bó ṣe ṣẹlẹ̀ láàrin ìwọ àtàbúrò rẹ, bó ṣe ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láya, bó ṣe ṣẹlẹ̀ láàrin ìwọ sí ìyá rẹ, ìwọ sí bàbá rẹ, ìwọ ń lọ gbé sọ fọ́rẹ̀ẹ́. Ìjọ́ wo lọ̀rẹ́ ń padà wá sọ tiẹ̀ fún ọ? Ẹ rí pé ó yẹ kí gbogbo wa ká tún àrò àtọ̀dọ̀fin inú wa ká tún pè, ká béèrè wípé ńbo gangan là wa ń lọ, ńbo là ń lọ, ńbo lọ́nà, ńbo là ń lọ tá àrọ́kọ̀. Ká ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ báyìí ni àfi ń pàmùkòrò pẹ̀lẹ́. Kí Ọlọ́run ọba Allah kó ṣọ́ wa níbi tá a máa rá ṣọ́dé, ibi tá ò máa rá ṣọ́dé. Ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá ti ń sọ wípé ẹ̀yìn kùlé lọ̀tá wà, ilé la ṣe ní gbé, ó ti parí ọ̀rọ̀. Ẹni tí wọ́n gbára lé, tí wọ́n rò wípé ọ̀rẹ́ rẹ ní nì, mọ̀ wípé bíjà bá bá ń bọ̀ láti ibì kan, tí wọ́n bá lé ẹ lé ẹ lé ẹ lé ẹ, tí wọn ò bá bá ọ, àtàrà ẹni tó bá súnmọ́ ọ náà ni wọ́n ó gbà, wọ́n fi rí i pé á ọwọ́ tẹ̀ ẹ́. Kọ́lọ́hún ọba kó má fi wá fáráyé mú, kọ́lọ́hún má jẹ́ kí ẹnu kókó bá wa, torí ẹnu ńlá ni, ẹnu ń pa ni, bẹ́ẹ̀nu ṣe ń gbé ni, bẹ́ẹ̀ náà ló tún ń pa ni o. Díẹ̀ yìí náà tó fún ọlọ́gbọ́n, fún olóye, gbogbo ẹ̀yin tí ẹ wà níwájú amóhùnmáwòrán láti ìlú Benin bí yìí olómìnira, àbí ní Nàìjíríà, ní Togo, ní Ghana, ní Abidjan, ní Côte d'Ivoire, àbí ní Niger, Cameroon, gbogbo ẹ̀yin tí Congo, ti Brazil ní àbí Pointe Noire, gbogbo ẹ̀yin tí ẹ sì wà káàkiri ìlú Europe ní Schengen, Allemagne ní, Swiss ní, France ní, Italy ní, Belgique ní, gbogbo àwọn ìlú ní gbogbo yín náà la kí ní dédé àsìkò yìí wípé kí ẹ kú bójú ọjọ́ ṣe rí, kí Ọlọ́run ọba aláwòrán bí kó má kọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Iṣẹ́ tá ó ṣe tá ó fi rálì jánà, Ọlọ́run ọba tètè fi wá sí ọ̀nà náà kí a lè gbélé ayé, ká lè jẹ̀san lọ́run àláhírà. Ǹjẹ́ tó bá rí báyìí, a ó máa tẹ̀síwájú ní orí ètò Ẹwà Èdè pẹ̀lú abala tó tún kàn lẹ́ẹ̀kan náà, òun náà ni ìwòsàn. Kí ni ohun tá a ní bẹ́ẹ̀, Yusuf?
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Ọlọ́run máa ń gbà pa máa gbẹ̀ẹ́sẹ̀ lọ́wọ́ mi yẹn, Ọlọ́run máa sọ mí dá láàbọ̀ ara. Ẹ wò ó, nínú abala ìwòsàn lọ́sàn-án tòní, ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí, òun náà ní nípa ẹ̀rọ májèlé. Ẹ̀rọ májèlé, kí ni ohun tá à ń pè ní májèlé? Òun náà ni ohun tí ó lè ṣekú pani, ohun tí èèyàn ń gbé jẹ tó lè ṣekú pani. Ǹjẹ́ ẹ mọ̀ wípé látara oúnjẹ tá à ń jẹ yìí, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú rẹ̀ tó jẹ́ wípé májèlé ọlọ́jọ́ pípẹ́ ni wọ́n, látara oúnjẹ tá à ń jẹ lásán, nítorí àwọn ìwà pálapàla tá à ń wù, bóyá àsìkò tá a fi ń jẹun, àbí bá a bá jẹun tán, àbí tá a bá ń jẹun lọ́wọ́, bóyá tá a bá jẹ tán àbí tá a bá ń jẹ lọ́wọ́, àwọn nǹkan tá à ń gbélé, gbogbo yìí ń fa májèlé, ń fa poison táwa olóyìnbó Faransé à ń pè ní poison. Ǹjẹ́ lọ́jọ́ tòní, kọ́lọ́wọ́n ọba kó má fi ikú tó yáwọ́ pa àwa àti yín àti gbogbo olólùfẹ́ wa káfàtà. A ó sọ̀rọ̀ nípa májèlé, ẹ̀rọ rẹ̀, kí ni ohun tí a lè fi dá a mọ̀ wípé ah, lágbájá, ọwọ́ ti bà á, nǹkan ti kàn án, bó ṣe wà yóò dáa, kí.
Wá ní ohun tá a lè sáré lò ní ìlànà ẹ̀sìn Islam léyìí tí Ọlọ́run ọba yóò padà gba ọwọ́ rẹ̀ dáadáa. Ẹni tí ó bá mọ̀nà òun náà ló yẹ kí á tẹ̀lé. Bàbá wa Abu Rifada wọ́n ti ń bẹ ní ìkàlẹ̀ báyìí. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ májèlé, asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullah wa barakatuh. Bismillahi walhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ahlillah. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìbéèrè tí ẹ béèrè nípa ẹ̀rọ májèlé. Àkọ́kọ́ ni pé májèlé lára ó pín sọ́nà méjì. Àkọ́kọ́ ni májèlé gangan tí wọ́n ń pè ní poison, èyí tí èèyàn ń jẹ tó yẹ pé tí ó bá ti kàn yẹn nú, ó lè bẹ̀rẹ̀ sí mọ́ rẹ̀fun tó sì lè fakú. Èkejì, òun náà ni àwọn oúnjẹ tá à ń jẹ àbí àsìkò tá à ń jẹ oúnjẹ náà sí tí ó wà padà di poison lára. Ìyẹn ó fẹ́ mọ yí sí àárẹ̀ ni, oríṣiríṣi àárẹ̀ ni ó mọ̀ wá, ni ó mọ̀ wá. Tí májèlé yẹn, irú májèlé bẹ́ẹ̀ bá pọ̀ lára, òun ni ó mọ fa ara ó mọ wo, ọ̀rá pọ̀ lára nìyẹn, ọ̀rá náà ó pọ̀ tó já sí pé ọ̀rá yẹn bá pọ̀ kò kìí ṣàlàáfíà ni. Ara ẹ̀ ní ẹlòmíì ó lè mọ̀rọ̀ Ọlọ́run láti mọ só gan, sísó yẹn yóò mọ ní lára láti só. Nǹkan tí wọ́n ń fà òun nìyẹn. Nǹkan tí sì máa ń fa àwọn májèlé yẹn, èyí tó pọ̀ nínú ẹ̀ tó lágbára jù, òun náà ni kéèyàn máa jẹ nǹkan tó le lálẹ́ kó tó sùn, láì jẹ́ pé ó jẹ tán ó tó wá ṣe sport. Téèyàn bá ti jẹ ọkà lálẹ́, ó jẹ tẹ́lẹ̀ kan náà ó lọ sùn, májèlé gidi ló jẹ wàláhì, torí pé yóò mọ fà á rẹ̀ díẹ̀díẹ̀ sí lára. Ó ti yé nísìn. Èèyàn bá jẹ bẹ́ẹ̀ náà ni kíyàn jẹ ẹ̀bà, kíyàn jẹ ẹ̀kọ, gbogbo àwọn kíní yẹn tíyàn bá ti ó bá jẹ́ nǹkan líle, èyí tó wá burú jù náà lọ́kà. Ọkà gan ló burú jù nú ẹ̀, torí pé fìtàmínì ń bẹ nú ẹ̀ púpọ̀. Àtẹ̀gbọ́tẹ̀kọ tí ẹ sàn díẹ̀, ó sàn náà ni. Nítorí bẹ́ẹ̀, tá bá fẹ́ jẹun alẹ́, ó dára kíyàn ti máa jẹ lásìkò àsìkò bí ìrọ̀lẹ́, bóyá nǹkan bí 18 àbí 19 19 gan ó ti pẹ́ jù, ó ti yé nísìn. Nítorí bẹ́ẹ̀ kíyàn tètè máa jẹ oúnjẹ, oúnjẹ tíyàn ó jẹ tó já sí pé yóò tún máa lọ bọ̀, yóò máa lọ bọ̀ títí títí kó tó wá lọ sùn. Ìyẹn ni àsìkò tó yẹ kó jẹun sí. Ṣé wàá rí májèlé tó jẹ́ poison tó já sí pé wọ́n bá tí wọ́n fi sínú oúnjẹ àbí wọ́n fún yàn jẹ gba ojú oorun, òun la fẹ́ sọ ń pa ẹ̀. Tọ̀, èyẹn nísìnyí nínú àwọn nǹkan tí a lè lò sí, à ń pe ewé kan ní ewé imí eṣú, ewé imí eṣú, wọ́n sì ń pè ní ewé rẹ́rìn-kòmí. Rẹ́rìn-kòmí méjì ló wà, a rí ńlá, a sì rí kékeré. Kékeré yẹn òun kọ́ là ń sọ. Kékeré yẹn náà wọ́n sábà lò fáwọn ọmọ tó já sí pé tí àwùjẹ wọn bá jì lọlẹ̀, àwọn ọmọ kéékèèké. Ó ti yé nísìnyí, bí ọkà orí ọmọdé tí ó jẹ́ ewé rẹ́rìn-kòmí kéékèèké yẹn, òun náà wọ́n lò fún fẹ́yẹn púpọ̀. Èyí tó jẹ́ ewé rẹ́rìn-kòmí ńlá là ń sọ, ńlá yẹn tí wọ́n tún ẹlòmíì, àwọn ẹlòmíì tó máa ń pè ní ewé ìwú arúgbó, tó pé máa ń ní àwọn ìwú díẹ̀díẹ̀ báyìí, àwọn irun bíi funfun báyìí, ìwú báyìí díẹ̀díẹ̀ máa ń wà lára ewé náà. Ewé yẹn là ń sọ. Ewé rẹ́rìn-kòmí náà ni wọ́n tún máa ń pè ní rẹ́rìn-kòmí. Tí a bá mú ewé yẹn àti àlùbọ́sà eléwé, á ṣì wọ́n dáadáa, yóò mọ́, á wá lọ̀, yóò kúnná, á dà sínú epo pupa. Èèyàn mọ̀ mu ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lọ́sàn-án, ṣíbí kan lálẹ́. Ó máa ń ṣiṣẹ́ dáadáa fún májèlé. Àbí bẹ́ẹ̀ kọ́, níta tún lè lò, òun náà ni èèyàn wá èédú, á lọ èédú, èédú ta fi ń dáná, àbí ta bá dáná tán, èédú tí ó wà lára igi, á gé, á yọ ọ́ lára igi yẹn, á ka àwọn èédú yẹn lára igi. Ó ti yé nísìn, á wá lọ̀ ọ́, yóò kúnná.
Á dà á sí inú epo pupa, á rò ó pọ̀, á wá da omi àgbọn sórí ẹ̀, á rò ó pọ̀. Ẹni yẹn yóò wá mu bíi ṣíbí kan ṣo nínú ẹ̀. Láàárín ìṣẹ́jú mélòó kan, èyí tó súnmọ́ ni kó bì. Kò bá wá bì, á jẹ́ yóò yàgbẹ́ tí yóò kíní ẹ̀ ó bá ìgbẹ́ jáde. Tí poison bá dénú, kí kíní ẹ̀ kó ti wà ńlẹ̀ ni, kì í ṣe pé bóyá tí àárẹ̀ bá ṣe èèyàn ni ó ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ ṣe. Ó dáa kíyàn ti ṣe é kalẹ̀, kọ́lọ́run mọ́ fi àárẹ̀ kàn wá, àtèyí tó tóbi àtèyí tó kéré ńbẹ̀. Èyí tí n tá a tún lè lò, òun náà ni èyí tá a sọ tán yìí. Tíyàn bá lò ó láàrin bí ìṣẹ́jú 3, tá bá rí pé òǹtọ̀hún ò ṣe kí ni, kò bì náà ni, ká tún lò. Ó ti yé, ká tún lò. Á mọ̀ lò bẹ́ẹ̀. Ó dáa kíyàn mọ̀ lò lójoojúmọ́ náà, kì í ṣe pé ó burú. Lẹ́yìn eléyìí, n tá a tún lè lò, òun náà ni pé ká wá huile d'olive. Huile d'olive yẹn, èèyàn ó mọ mu ṣíbí kan ṣo lẹ́yìn ìṣẹ́jú 5, kó lò ó bẹ́ẹ̀ yẹn kó pé bíi ẹ̀mẹ́rin, kó pé bíi trois fois, quatre fois àbí cinq fois, ẹ̀mẹ́rin àbẹ́ márùn. Ó bá ti bu ṣíbí kan nísìnyí, yóò mu. Tó bá wò ṣẹ́jú, tó bá rí pé 5 minutes ti kọjá, yóò tún mú. Ó ti yé nísìn. Lẹ́yìn 5 minutes yóò tún mú. Après 5 minutes, 5 minutes ló fẹ́ mọ mu ṣíbí kọ̀ọ̀kan. Kó wá mú bẹ́ẹ̀ yẹn kó tó bíi ẹ̀mẹ́rin. Tí bá ń pé ẹ̀mẹ́rin bẹ́ẹ̀, ẹ rí i pé yóò mọ jẹ́ 20 minutes. Tó bá ń pé ẹ̀márùn, yóò mọ pé bíi 25 minutes. Donc bẹ́ẹ̀ ni kó ṣe mú. Pẹ̀lú ògo Ọlọ́run, yóò bí májèlé yẹn jáde, inshallah bi qudratillah. Tó bá jẹ́ pé wọ́n dá lójú pé májèlé ló jẹ, yálà kó jẹ́ lójú oorun àbó jẹ́ lójú fòní, lójú ayé. Ó ti yé nísìn. Bẹ́ẹ̀ náà lèyí tá kọ́kọ́ sọ, èyí tá sọ tẹ́lẹ̀ yẹn tí èédú yẹn tá sọ. Tọ́, ó bá wù wá, a tún lè lo zeitu habba sauda, huile de nigelle, epo habba sauda. Àwọn àfáà tí ń ta nǹkan súnà ń ta, àwọn àfáà tí ń ta nǹkan rúkìá, wọ́n máa ń ta. Á lò gẹ́lẹ́ bá a ṣe sọ èyí tá a sọ wá lọ yìí, tó yẹn pé èèyàn mọ̀ mu ṣíbí kan ṣo, lẹ́yìn 5 minutes yóò lo ṣíbí kan ṣo, lẹ́yìn 5 minutes yóò lo ṣíbí kan ṣo, tí ó fi pé bí ẹ̀mẹ́rin tó lò àbẹ́ márùn. Tí èèyàn bá lò bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀rọ májèlé, inshallah yóò pọ̀ májèlé yẹn, àbí kó já sí pé kó yà mọ́gbẹ̀. Wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Tọ́, alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. A dúpẹ́ ọpẹ́ òkun fún Ọlọ́run Ọba Tààlà, a sì dúpẹ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ bàbá wa Abdulhakeem Abu Rifada lórí ọgbọ́n ìmọ̀ oníyebíye eléyìí tí wọ́n ń fún wa lọ́fẹ̀ẹ́ lófò lórí Sunna TV Yorùbá, tí gbogbo àwa tí a wà nílé à ń jàǹfààní rẹ̀, àǹfààní oníyebíye lọ́fẹ̀ẹ́ lórí Sunna TV. Ẹ̀rí wípé ọ̀rọ̀ wọn ó tọ́ sí ọpẹ́ dúdú, torí ó dáa wípé tí èèyàn bá ṣe wá lóore, ká dúpẹ́ oore, torí Ọlọ́run gan fúnra ara rẹ̀ ó fẹ́ bẹ́ẹ̀ wípé bóun bá ṣe wá lóore kan, ká dúpẹ́ fún òun Ọlọ́run. Béèyàn láàrin ara wa tó jẹ́ lẹ́gbẹ́ wa bá ṣe wá lóore kan náà, ká dúpẹ́ fún òun náà, torí bá a bá dúpẹ́ fún irú èèyàn ni, báwo láti máa oore tí Ọlọ́run Ọba láti dúpẹ́ fún Ọlọ́run Ọba? Ǹjẹ́ jazakumullahu khairan kathira. A dúpẹ́ wípé Ọlọ́run Ọba yóò kàkún òṣùwọ̀n iṣẹ́ olóore fún ẹ̀yin náà, bàbá Abu Rifada. Ǹjẹ́ lọ́sàn-án tòní, a kí yín káàbọ̀ padà sí orí ètò Ẹwà Èdè lọ́jọ́ tòní. Kí ni ohun tí a fẹ́ mú wá ní abala gbòógì tá a pe àkọlé rẹ̀ ní ọgbọ́n àgbà? Ọgbọ́n àgbà, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀?
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Ní abala ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣe àwòṣe lọ́sàn-án tòní, kí ni ohun tí a fẹ́ kọ́ra wa Kí ni ohun tí a fẹ́ ká fi kọ́gbọ́n? Kí ni ohun tá a fẹ́ mú wá lónìí tí ẹ̀yin tí ẹ̀ ń bẹ ńlé ẹ ó padà máa dá sí lórí ètò yín, ètò wa, Ẹwà Èdè náà lẹ́wà. Àdìó Shakir Adéṣíyàn náà ni orúkọ tèmi ń jẹ́. Ọmọ ilé máa jigi ẹgbà yìí láṣọkú gbìrì ẹni àní wọ́n ti ń kòtò tí ń bá wọn ṣèlú alọ́kọ̀lọ́kọ̀rọ̀ ọ̀kọ̀tọ̀ ń pọ̀rú òde kòkò mọ́lẹ̀ pìràpìrà àgùntàn rìndẹ̀ lójú ọdẹ tí ọdẹ ò gbọdọ̀ ta lọ́fà orífà. Àdìó mòdé lọ́jọ́ tòní. Kí ni ohun tí àmúwá tẹ̀yìn èèyàn tẹ́ bá wa dá sí? Òun náà ní nípa ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ láàrin àwọn agboolé lọ́pọ̀lọpọ̀, léyìí tọ́kàn wa ò padà máa mú wípé à, eléyìí ṣé àṣìṣe ni, eléyìí ṣé a sì ń ṣe dáadáa. Kí nìdí àtìtúmọ̀ tí mo fi gbọ́rọ̀ yìí wá bí mo ṣe gbé wá yìí? Òun ni wípé arákùnrin kan náà ní máa ń sábà máa gbé owó oúnjẹ eléyìí tó jẹ́ ti àwọn ọmọ rẹ̀, máa ń sábà gbé lé ìyàwó rẹ̀ lọ́wọ́. Gbogbo ìgbà tí arákùnrin yìí bí yóò bá gbowó kalẹ̀, ọwọ́ ìyàwó rẹ̀ ní máa ń gbé owó sí. Ọjọ́ tòní, kí ni ohun tó jẹ́ ẹ̀kọ́ níbi ọ̀rọ̀ tá a fẹ́ mú wá yìí? Òun náà ni wípé arákùnrin tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, gbogbo ìgbàkúgbà tó bá fẹ́ gbowó oúnjẹ kalẹ̀ sílé, bóyá tìyàwó rẹ̀ ni, bóyá tàwọn ọmọ tó bí ni, ọwọ́ ìyàwó yìí náà ni ń gbé owó sí. Débi wípé àwọn ọmọ ṣẹ̀ ń dàgbà, wọ́n ń dàgbà, wọ́n ń dàgbà lọ títí. Lásìkò ìgbà tí bàbá bá ti ń gbé owó fúyà, àwọn ọmọ yìí sí ń bẹ̀. Ojú àwọn ọmọ ò tó wípé bàbá náà ní í ṣe ogunlọ́gọ̀ àwọn iṣẹ́ yìí. Àtọ̀dọ̀ bàbá lowó ti ń padà bọ́ sí ọ̀dọ̀ ìyá àwọn, tó fi di pé ìyá ń fún àwọn ní owó oúnjẹ. Àwọn ọmọdé yìí wá dàgbà tán, wọ́n dẹni tí ó kàwé, wọ́n lọ lé kéwú bó ti tó àti bó ti ṣe yẹ. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wá wà ńbẹ̀ òun ni wípé ojú àánú tó yẹ kí ọmọ ní sóbì rẹ̀ kò mọ̀mọ̀ sí o. Nítorí kíni? Àwọn ọmọ ti gbà á nígbà pé bàbá àwọn ó ní ahun débi wípé ìyá àwọn ní ń bọ́ àwọn láti kékeré, títí kan owó iléèwé tó yẹ kí bàbá kó fún àwọn ọmọ, káwọn ọmọ lọ sanwó iléèwé, ọwọ́ ìyá yìí náà ni yóò máa kó owó sí. Débi pé lónìí àwọn ọmọ bẹ̀rẹ̀ sí ń ṣe iṣẹ́ o, wọ́n fi owó tí wọ́n ní àbí àṣírí bíbò wọn ni wọn ò fi mọ bàbá tó bí wọn lọ́mọ, torí lọ́dọ̀ tiwọn àwọn kà kún pé bàbá àwọn ò ṣe nǹkan kan fáwọn. Ohun tó tọ́ tó sì yẹ kí bàbá ó ṣe, ó ń ṣe ìgbìyànjú rẹ̀ lé àwọn ọmọ yìí lérí, ṣùgbọ́n látara ìyá tó bí wọn lọ́mọ. Ẹ̀yin èèyàn, kí ni ẹ̀kọ́ tá a rí mú bẹ́ẹ̀? Àti pàápàá, kí ni ohun tí bàbá yìí lè ṣe láti jẹ́ káwọn ọmọ kó nífẹ̀ẹ́ rẹ̀? Kí wá ní ohun tá a tún lè fi gbara wa ní ìyànjú, tá a lè fi kọ́ra wa lẹ́kọ̀ọ́ wípé o, àwa tí irú rẹ̀ ò báyìí tí ì ṣẹlẹ̀ sí, tó sì já sí wípé báyìí náà làwa náà ti ṣe ń ṣe tẹ́lẹ̀, kí làwọn nǹkan tá a lè gbara wa ní ìyànjú lórí ẹ̀ pé ká máa ṣe báyìí, àbí bó ti ṣe yìí náà ló dáa? Kí lọ́nà àbáyọ? Kí ni ohun tá a lè ṣe sí? 56 44 39 71, 01 56 44 39 71. Fún gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìlú òkèèrè tó ṣe ká ní wípé ẹ fẹ́ pè wá, ẹ lè pè lórí WhatsApp lórí nọ́mbà yìí kan náà ni, +229 01 56 44 39 71. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní orí ìkànnì YouTube tẹ́ ẹ sì fẹ́ bá wa dá sétò yìí, ẹ máa mọ̀ wípé ètò tẹ́ ń wò yìí live and direct ni láti ojúlé iṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá ní gbogbo ọjọ́ Ajé ní ẹ̀hìn ìrun àlàánsìr àlásàrì. Òun náà la máa mú ètò yìí wá kó lè máa jẹ́ àǹfààní fún tilé toko tàjò tí gbogbo àwa tí a wà létí ìgbọ́. Kí Ọlọ́run Ọba aláwùrábí kó má kọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo eléyìí tá à ń ṣe yìí, à ń ṣe láti máa tún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé tó ń dàrú àbí tó fẹ́ dàrú, ká lè máa rí ọ̀nà àbáyọ. Àwa ò sì wá gbọ́n tó yín, àtọgbọ́n tẹ̀yìn ní àti làákàyè tẹ́ ẹ ní nì, a ó jọ pa gbogbo rẹ̀ papọ̀, a ó fi jọ máa tún gbogbo àwọn kìíní yìí ṣe ni.
La ṣe gbé ètò yìí wá wípé o ọlọ́gbọ́n lọ́tún, onímọ̀ràn lósì, ká pa gbogbo ẹ̀ pọ̀, káwọn tí wọ́n gbé ètò wá kán máa rí tí wọ́n mú bẹ́ẹ̀, kó sì lè máa jẹ́ ẹ̀kọ́ fèyí kọ́gbọ́n fi ṣe àwòṣe fún gbogbo àwọn ìdílé mìíràn tí irú rẹ̀ ń bá wọ ìyá ìjà. Tó 56 44 39 71, 56 44 39 71. Ẹ lè pè wá lórí ìkànnì WhatsApp, ẹ sì lè pè wá lórí call direct níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà. Ọ̀rọ̀ tá a gbé wá lónìí òun náà nù ní o, kí Ọlọ́run ọba àláwùrábí kó máa bá gbogbo ẹnìkọ̀ọ̀kan wa gbé. Ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá, a ò sì ní rí òun gbé sọnù bí kìbá ṣe ibi ọmọ. Àgbàbí yìí àkí gbogbo àwọn aláboyún tí wọ́n di ọwọ́ dísẹ̀ sínú nílé dòtó, nílé hospital. Kí Ọlọ́run ọba tí ẹnìkan ò mọ̀gbà tí ó to ètò rẹ̀ síbẹ̀ kí ó bá wa ṣe àṣepé iṣẹ́ fún gbogbo àwọn aláboyún yìí o. Ǹjẹ́ alẹ́ nìkíní lójú okùn wa? Salamu alaikum. Asalaamu alaikum. Àló ti lọ? Ṣé àló ti lọ àbí àló ti dé? Naam, bẹ́ẹ̀ bá gbọ́hùn wa, àwa náà à gbọ́hùn yín o. Tó ohun tí à ń bá bọ̀ tá à ń sọ òun náà ni wípé gbogbo àwọn tí wọ́n wà ní ilé dòtó lọ́wọ́ yìí, a rántí wọn nínú àdúrà wa lọ́jọ́ tòní wípé o Ọlọ́run ọba yóò fún ẹnìkọ̀ọ̀kan wọn ní ìwòsàn ilé tí ó péye. Ọlọ́run ò wá ní fún wọn ní ìwòsàn tán kó wá fi àwa náà fi rọ́pò wọn lọ́la Wahidul Kohar bí iznillahi ta'ala. Gbogbo ẹ̀yin tí ẹ wá wà ní àhámọ́, àhámọ́ nítorí pé wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n ń lé, wọ́n ń lé, wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n ò rí, tẹ wà láhàámọ́. Bóyá yìí náà lè hara yín mọ́ bìkan torí kí jàǹbá ó má bàa ṣe yín. Ọlọ́run ọba yóò sàlámà yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá wà ní àhámọ́ ìjọba, Ọlọ́run ọba tí ó mọ ètò rẹ̀ tó dáadáa, ọ̀nà tí ó gbà tí ó fi rọ̀ wá lọ́hùn náà lọ́lọ́run ọba ó tó o. Torí ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó bára rẹ̀ láhàámọ́ tó sì jẹ́ wípé jihad ni Ọlọ́run ọba fi ń ṣe. Ọlọ́run ọba ń ṣe níṣe pé ibi tó wà yìí o, mo fẹ́ fi mà bóyá ó dọ́lọ́hun mọ̀ níbẹ̀, bóyá ó padà máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run, bóyá ò ní máa padà pé àwọn bàbá kinní kan tí wọ́n máa tẹpo sérí kinní kan torí kí kinní kan ó lè ṣe nǹkan kan. Kí Ọlọ́run ọba kó má fi ọ̀nà tí yóò dojú tì wá, ọ̀nà tí yóò gbomijé lójú wa fi dán wa wò. Kọ́lọ́hún má fi wá sí àhámọ́ ayé, kó má fi wá sí àhámọ́ ìjọba, kó má jẹ́ ká lùgbàdì ayé, ká má tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Ọ̀là ohun tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run tí èèyàn kan ò sì bá jẹ́ orúkọ rí látìgbà tí àlàyé ti ń dáyé, Ọlọ́run náà lọ́lọ́run ó máa jẹ́, òun náà sì ni àṣọ nínú àga àlà arọ́ṣì rẹ̀. 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71. Òun náà ní nọ́mbà eléyìí tí ẹ ó pè wá sí lórí ètò yìí lọ́sàn-án tòní. Ẹ wà níwájú tẹlifíṣàn yín, wájú àmóhùnmáwòrán yín ní dédé àsìkò yìí, ẹ lè pè wá. Bẹ́ẹ̀ bá wá síbẹ̀, ẹ lọ sórí ìkànnì YouTube kí ẹ tẹ Ẹwà Èdè Sunna TV Yorùbá àbí líǹkì tí a fi ránṣẹ́ lórí WhatsApp tẹ́ ẹ bá rí, tẹ́ ò bá rí, gbogbo ibikíbi tí ẹ bá ti wà, ẹ̀yẹn sáà ti lọ sórí YouTube kí ẹ tẹ Sunna TV Yorùbá. Ẹ rí wípé àmì tó fi hàn wípé a wà ní live and direct tá à ń ṣe direct lọ́wọ́. Ètò tá à ń ṣe yìí, orúkọ ètò náà là ń pè ní Ẹwà Èdè, tí máa ń wáyé ní gbogbo ọjọ́ Ajé. Lórí ẹ̀, a máa ń ṣe ìmọ̀ràn òòjọ́ fún gbogbogbò, a sì máa ń ṣe ìròyìn àyíká. A tún ní abala kan bẹ́ẹ̀ tí a pè ní ìwòsàn, léyìí tí àlùfáà wa Sheikh Abdulhakeem Abu Rifada wọ́n fi ń bá wa sọ̀rọ̀ tó pọ̀ nípa àwọn nǹkan tá a lè máa lò, léyìí tí sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó tọ́ka sí fún wa wípé eléyìí ó lẹ́tọ̀ọ́ láti fi ṣe ìwòsàn. Lẹ́yìn ẹ̀, ó kan ọgbọ́n àgbà. Ọgbọ́n àgbà náà ni abala eléyìí tí a fi máa ń mú ọ̀rọ̀ wáyé, Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ níbì kan, àbọ̀rọ̀ kan tá a bá gbọ́ àbí tí wọ́n sọ fún wa tán ní àwa náà à ń fẹ́ kí àrí àríkọ́gbọ́n àbí àrí ṣàwòṣe nínú ọ̀rọ̀ náà, torí kí a lè máa jẹ́ kí ìdílé tí bá ń dàrú kó lè máa tò. Lọ́jọ́ tòní, kí ni ohun tí àwa rí mú wá lórí ètò yìí lọ́jọ́ tòní fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa àbẹ́ ìtẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí YouTube ní àbí lórí satellite lọ́wọ́lọ́wọ́ yìí? Sunna TV Yorùbá à ń bẹ ní ojú ìran yín ní gbogbo ọjọ́, ṣùgbọ́n ètò Ẹwà Èdè yìí a máa wáyé ní gbogbo ọjọ́ Ajé lẹ́yìn ìrun àlàásàrì gẹ́gẹ́ bí mo ti ṣe wí lẹ́ẹ̀kan ni. Orí ohun tí a fẹ́ wá dáhùn tá a fẹ́ pera wa sí lónìí, òun náà ní nípa bàbá tó fẹ́ràn àti máa kó gbogbo ohun tí ń jẹ́ owó, bóyá owó oúnjẹ ni, bóyá owó iléèwé ni, bóyá owó aṣọ ni, bóyá owó nǹkan kan ni, gbogbo nǹkan tó bá ti jẹ́ owó tó fẹ́ máa jáde látọwọ́ bàbá, ọwọ́ ìyá yìí ní ń kó o sí. Bó bá wá ń kó sọ́dọ̀ ìyá, bí ìyá bá ń nawọ́ sáwọn ọmọ, gbogbo ìgbàkigbà táwọn bá ti ní bùkátà kan láti fẹ́ bíyá, ọ̀dọ̀ ìyá wọn ni àwọn ọmọ ń gbà lọ. Wọ́n ń dọ́dọ̀ ìyá wọn láti máa fẹ́ bíyà bùkátà tí bàbá sì ń bẹ̀ ń bẹ̀. Ojú táwọn ọmọ fi wá ń wo bàbá yìí, òun náà ní wípé bàbá yìí náhùn sí àwọn, bàbá yìí ò máa ṣẹ̀tọ́ títí àwọn ọmọ wa dàgbà bẹ́ẹ̀, torí bàbá gan fúnra ara rẹ̀ kì í tí ì ṣe ẹni tí máa ń sábà gbélé, iṣẹ́ pọ̀ ọ̀tún àtòsì ni ní gbogbo ìgbà. Ẹ̀rí bí ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, bí àwọn ọmọ bá wá dàgbà tán, wọ́n bá wá yan bàbá wọn lódì tán, mú bàbá wọn lọ́tàá bí ẹni pé kò tọ́jú àwọn, bí iṣẹ́ táwọn ọmọ wa ń ṣe lónìí tí wọn ò fi mọ bàbá wọn, kí ni ọ̀nà àbáyọ? Kí ni bàbá lè ṣe láàrin ibẹ̀? Kí lẹ̀kọ́ tá a wá lè padà rí mú láàrin ibẹ̀ tí yóò máa jẹ́ àǹfààní fún gbogbo àwa tá a kù lẹ́yìn, táwa náà à ń gbé àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀, tá a jẹ́ kọ́mọ kó mọ irú yàtọ̀ sí yọ̀, tá a jẹ́ kọ́mọ mọ̀ pé eléyìí èmi ni mo máa ń ṣe é, eléyìí tá a fẹ́ ṣe fún ìyá lọ́tọ̀ ọ̀tọ̀, ṣùgbọ́n eléyìí tó jẹ́ ẹ̀tọ́ bàbá lórí ọmọ, báwo lẹ́yìn ti ṣe ń ṣe tí ń rọrùn lọ́dọ̀ tiyín? Kí ni ohun tẹ́ ẹ lè gbà àwọn èèyàn yìí ní ìmọ̀ràn lé lórí pé kí wọ́n ṣe kí ohun tí à ń fẹ́ kó lè padà jẹ́ ohun tí yóò máa fún gbogbo wa ní ọ̀nà àbáyọ tó pé tó sì yẹ? 56 44 39 71 náà ní nọ́mbà tí ẹ lè pè wá sí. Anẹ́nìkìní níbẹ̀. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa alaikum assalam wa rahmatullah.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Abdulwahab Ọlọ́ládé Ìmọ̀lẹ̀ Wákà 1.
Bàbá, ẹ máa kú dédé àsìkò yìí o.
Àmọ̀ dúpẹ́ fọ́lọ́run.
Ah, kí lójú ọjọ́?
Àdúpẹ́ fọ́lọ́run.
Ah, àti bo lẹ ti ń pè wá báyìí?
Àti Àjàṣẹ́ làwọn àbá ìdá tí ń pè.
Láti ìlú Àjàṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dá ètò wa lọ́jọ́ tòní òun nìyẹn ò. Kí ni ohun tí ẹ̀rí tẹ́ ó fi gbà wá ní ìmọ̀ràn?
A dúpẹ́ fún Ọlọ́run.
Naam, alhamdulillah.
Ọ̀rọ̀ tí ẹgbẹ́ wa sílẹ̀ àtẹ ọ̀rọ̀ tó dání.
Àbí?
Ṣùgbọ́n kí a má fọ̀rọ̀ gùn létí ọ̀rọ̀ tèmi o. Méjì ni.
Àbí?
Bàbá àní tí ń ṣe ẹ̀tọ́ àwọn ọmọ fún ìyàwó ẹ̀, tó ṣe wípé ìyàwó wa ń ṣe fún àwọn ọmọ. Bóyá bàbá ni ò sí ní àbúwà lẹ́yìn odi.
Ń máa ń lọ, máa ń bọ̀ ni.
Tán tó bá máa ń lọ, tó bá máa ń bọ̀, ṣé kò í sí àkókò kankan tó ṣe wípé ó bá fẹ́ ṣe ẹ̀tọ́ ọ̀nì àwọn ọmọ máa wà lé?
Ah, bí ọlọ́rọ̀ ti ṣe gbé ọ̀rọ̀ ni wá, wọn ò ṣe àlàyé tó débẹ̀ fún wa.
Tọ̀ èsì tèmi wá lélẹ̀ ìlera ọ̀nà. Nítorí Yorùbá bọ̀, wọ́n ní ẹni tí ò bá sí nílé, àìsábà kọka rẹ̀ mọ́kà.
Bẹ́ẹ̀ni. Ẹ pa mí.
Àmì bàbá tó ṣe wípé òun ló kọ́kọ́ ń jáde, òun ló sì wọlé gbẹ̀yìn, ó súnmọ́ káwọn ọmọ mojú ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí wọ́n sì mojú rẹ̀ náà ni ìyá ọmọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni bá sì kọ́kọ́ jáde tó wọlé gbẹ̀yìn, tó tí ó sì ní lọ́kàn pé èmi ni mo ní àwọn ọmọ, èmi ní ti ṣẹ̀tọ́ lórí àwọn ọmọ mi, Yóò máa fi owó oúnjẹ lẹ̀.
Bẹ́ẹ̀ni, n tí ẹ̀ ń gbìyànjú.
Tọ̀, bí ìyá ní bá jẹ́ ọ̀dájú, òun ò ní jẹ́ kí àwọn ọmọ mọ̀ pé dádì ní ṣe ẹ̀tọ́.
Ohun tó ń ṣẹlẹ̀ gangan náà nìyẹn o, ẹja náà.
Tọ̀, ìyàwó ní láti máa jẹ́ kí àwọn ọmọ mọ̀ pé nítorí ìgbà míì tí wọ́n bá ní ìdí nǹkan kan lọ́dọ̀ ìyá wọn, tí bàbá wọn bá sì wálé, ó yẹ kó sọ fún wọn pé ẹ lọ bá bàbá yín.
Bẹ́ẹ̀ni.
Tó bá sọ pé ẹ lọ bá bàbá yín, tí bàbá bá sọ pé ẹ lọ bá ìyá yín, ẹ̀yẹn túmọ̀ sí pé bàbá gangan òun náà ló ń fi ọ̀lẹ hàn pé tọ̀ òun yìí ṣe nǹkan kan tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n tẹ́rí, torí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó ń ṣẹlẹ̀ nílé tó pọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ń ṣẹlẹ̀ ní ilé tó pọ̀.
Wàláhì, wàláhì.
Ló ṣe máa ń jẹ́ pé bàbá wa lé ìgbà míì kò ní gbé owó sọ́wọ́ fún ìyá mọ́. Wájú owó oúnjẹ ni yóò pè kan nínú àwọn ọmọ pé ẹ̀yẹn wá gba oúnjẹ yín.
Bẹ́ẹ̀ni, àgbọ́yé.
Àbí nígbà míì tó ṣe wípé bóyá owó iléèwé ni àbẹ́fẹ́ ra nǹkan kan ni. Nítorí tí bàbá bá ti ń jẹ́ tó bá wà lé, tí bá ti jẹ́ wípé tọ̀gbà àsìkò tó ń wà lé yìí o, òun lòún ṣe owó, òun lòún ṣe owó. Ẹ rí i pé lásìkò tí bàbá ni bá wà lé, àwọn ọmọ òní máa lọ kọjú mọ́ ìyá wọn, ọ̀dọ̀ bàbá ni wọ́n mọ̀ wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá wá di ń pé èyí nìna wa ń lọ ní sísẹ̀ntẹ̀lé, ó yẹ kí bàbá nínà, torí ọjọ́ tí ó bá ráyè kò lè jẹ́ pé gbogbo ọjọ́ náà ni kì í ráyè ní ti àhán yóò dà lọ́jọ́ sí ni.
Bẹ́ẹ̀ni.
Tọ̀, tó bá ti á wà lé ibi ìsọ̀rọ̀ sí ìbéèrè bẹ́ẹ̀, ẹ báwo ni wọ́n ń kàwé gbà? Báwo ni wọ́n ń kàwé gbà? Ṣé kàyé tiẹ̀ yìí tán ni? Ṣé bíìkì tiẹ̀ yìí tán ni? A ṣé ẹ̀rọ yìí ṣe photocopy léwe ni? Gbogbo àkókò yẹn wọ́n á ti mọ̀ pé a àjẹ́ nǹkan báyìí báyìí tí àwọn ń sọ pẹ̀lú ìyá tàwọn, bàbá tàwọn ò rí di ẹ̀mí. Ẹ̀rí.
Tá a bá gbọ́ yín lágbọ́yé nísìnyí, a jẹ́ wípé gẹ́gẹ́ bí ìmọ̀ràn àwọn nǹkan tó lẹ́tọ̀ọ́ wípé kí bàbá ó máa ṣe fi kún owó tí ń gbé sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ni, òun náà lẹ́ ń kà fún wa lẹ́sẹẹsẹ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Torí kò síbi tí bẹ́ẹ̀ni bí bọ́mọ bá ṣiṣẹ́ títí títí tí ó yẹ kó lásìkò gbádùn.
Ó yẹ kó lásìkò ìgbádùn.
Nígbà tí wọn náà sì wá rí ìwọ̀nba ìṣẹ́jú kékeré kan tó wà lé, táwọn ọmọ sì wà lé, àbí pé àbí wà lé, gbogbo àwọn ọmọ ò sí lé, ibi ìsọ̀rọ̀ sí ìrẹ́ gangan àbí ìhùwàsí yẹ, wọ́n ti mọ̀ pé à bàbá yìí náà kì í ṣe pé máa ń káwọ́ gbéra o, òun náà ń ṣe o.
Ń ṣe.
Á sì rí nínú àwọn ọmọ tó ṣe wípé Ọlọ́run tó pè lákàyè díẹ̀ tí ó jẹ́ ká mọ̀ pé à ẹ wá ṣe pàpà ẹ màmá a máa sọ fún wa lè tó wípé bàbá ní máa ń ṣe àbí iléèwé, ṣé pàpà yìí ṣe ni? Ẹ nítorí àti gbọ́dọ̀ dá ìyá yẹn lẹ́bi, nítorí ìgbà míì náà òun náà ti mọ̀ pé tọ̀ bàbá yẹn náà kókó kó tó ṣe ohunkóhun, èmi náà ni ó kúkú rí ná, kó tó fún yín lówó kówó, èmi náà ni ó rí ná, kó tó gbọ́ bùkátà kankan lórí yín, èmi náà ni ó rí ná.
Àbí.
So tó bá dáwó lẹ̀ tí ó wá súnmọ́ kí ìyá gangan kóun náà máa ráyè ṣàlàyé fún àwọn ọmọ, àbí kó jẹ́ pé òun náà kàn máa ń kó owó náà síbẹ̀ gbé tọ̀, Kásùmù owó rẹ̀ rèé o, Ṣákírù owó rẹ̀ rèé o, Kàwùsára owó oúnjẹ rẹ̀ rèé o, kó wá kàrán bẹ́ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan pé owó oúnjẹ rẹ̀, oúnjẹ rẹ̀ rèé o. Ṣe máa ń pé àwọn ọmọ gangan ti máa ń gbé tọ̀, àwọn bí táwọn kúkú ráyè a bá ti débi tá a fẹ́ dé nísì, á ti bá oúnjẹ wa mẹ́, á máa lọ. Ẹ̀rí ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ kan tí ó kẹnu dáadáa ni.
Àbí.
Tó ṣe pé àlàyé pọ̀ lórí ẹ̀ dáadáa gẹ́gẹ́ bí ọgbọ́n àgbà ti tèmi náà tí ìṣọ́gbọ́n ọmọdé.
Ọgbọ́n àgbà, ọgbọ́n àgbà labala náà lórí ètò Ẹwà Èdè lórí Sunna TV Yorùbá. Ẹ mà ṣeun púpọ̀, àkìyìn ẹ bá wa kí gbogbo àwọn tí ìlú Àjàṣẹ́.
Àdúgbò.
Naam, salamu alaykum.
Wa alaikum salam.
Tó adúpẹ́ lọ́dọ̀ bàbá wa, ọmọ ìyá wa Abdulwahab Ọlọ́ládé Ìmọ́lẹ̀ láti ìlú Àjàṣẹ́ ni wọ́n ti pè wá lónìí. Wọ́n máa ń sábà pè wá ní àti Àpápá nílùú Kútọ̀nù, ṣùgbọ́n lónìí wọ́n ní ìlú Àjàṣẹ́ òun náà ni àwọn ń bẹ. Adúpẹ́ púpọ̀ lọ́dọ̀ wọn torí wọ́n fi ìfarabalẹ̀ dáhùn sí ọ̀rọ̀ yìí, a sì rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ látara ohun tí wọ́n sọ yìí, torí bá a bá wò ó, ó ṣàyẹ kó ní àsìkò kan tí ọkùnrin gbọ́dọ̀ máa fi sinmi. Gbogbo ìgbà kò gbọ́dọ̀ máa jẹ́ iṣẹ́, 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 owó, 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 owó tá a ní padà mú lọ́hùn, owó tá a padà kú, tá a padà fílẹ̀, tá a wà á ṣe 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 títí ohun tó wá jẹ́ ẹ̀tọ́ tó yẹ ká máa ṣe àbáwọn àbójútó tó yẹ nílé, a wà fi sílẹ̀, a fi ní Iṣẹ́ ni o, iṣẹ́ ló pọ̀, iṣẹ́ ló pọ̀. Eléyìí náà ó tó lẹ́kọ̀ọ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. 56 44 39 71. Ètò yìí sì ń tẹ̀ sí iwájú sí i. Ẹ pè wá kẹ́ ẹ dá sí ètò yìí, kí ẹ fún wa ní ìmọ̀ràn, kẹ́ ẹ sọ àríwòye tiyín lórí ọ̀rọ̀ tá a gbé wá yìí. Bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ohun tí à ń sọ òun náà ní nípa pé bàbá tí máa ń sábà gbé gbogbo owó tó jẹ́ owó ilé ìwé ni, owó oúnjẹ ni, owó aṣọ ni, owó ọdún ni, owó ilé kéwú ni, gbogbo ohun tó ti ń jẹ́ owó tó jẹ́ ẹ̀tọ́ tí bàbá gbọ́dọ̀ máa ṣe lórí ìyàwó àtàwọn ọmọ, yóò kó gbogbo rẹ̀, yóò kó lé ìyàwó lọ́wọ́. Ìyàwó ni yóò máa ṣe àbójútó rẹ̀. Ṣùgbọ́n tí àwọn ọmọ yìí wá ní àwọn wá dàgbà tán darí yìí, ó wá dogun, ó dìjà láàrin àwọn àti bàbá wọn, torí bàbá kì í sábà gbé ilé. Iṣẹ́ ni ní gbogbo ìgbà, yóò ń tìlú kan bọ́ sílùú mìíràn, tìlú kan bọ́ síyìn, tìbí yìí bọ́ sọ́hùn ló ṣe ní gbogbo ìgbà. Àwọn ọmọ sáà rí pé ìyá àwọn làwọn ń rí bá sọ gbogbo nǹkan táwọn ò fẹ́ ṣe láyé látìgbà táwọn ti ń lọ léèwé, ìyá àwọn làwọn ń rí. Àwọn ọmọ wa dàgbà tán, wọ́n wá mú bàbá lọ́tàá, wọ́n yan bàbá wọn lọ́tàá pé bàbá àwọn ò ráyè wọn, kò ráyè àwọn, kò ráyè, kò sì máa fún àwọn lówó gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ. Ìyá àwọn ló ń ṣe gbogbo wàhálà tọ̀sán tòru lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀kọ́ wo ló yẹ ká rí mú nínú ọ̀rọ̀ yìí? Kí ni ìmọ̀ràn tá a wá lè gba arákùnrin náà léyìí tí yóò máa padà jẹ́ kí àwọn ọmọ yìí kan tó padà fa bàbá wọn mọ́ra, kí wọ́n ṣe ẹ̀tọ́? Torí bí èèyàn bá ti ẹ̀tọ́ ọmọ títí títí títí, ẹ mọ̀ wípé bókè bá dàgbà, ọmọ ọmọ rẹ̀ òun náà ni ìmú làwọn Yorùbá. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀ wípé tí òkété bá dàgbà, ọmọ ọmọ rẹ̀ òun náà ni ìmú. Bàbá yìí ti ń dàgbà bọ̀ díẹ̀díẹ̀díẹ̀, ohun tí ó ti tọ́ ọmọ títí tí àwọn ọmọ ti dàgbà, wọ́n ti parí ẹ̀kọ́ ìwé tí wọ́n sì ń ṣiṣẹ́. Ẹ rí i pé ọjọ́ ọ̀tún jẹ́ ọjọ́ tànámá, ara ti dára àgbà kó tó di pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí ó ń ṣẹlẹ̀. Ẹ sì mà wípé bá ọjọ́ orí àwọn àgbàlagbà bá ti ń dàgbà díẹ̀díẹ̀, àwọn náà máa ń fẹ́ ṣe bí ẹni pé àwọn ń wá obìnrin kóbìnrin. Ẹ̀rí sá kásà sọ wípé owú jíjẹ nítorí ìyá wọn ó ti ń wọ̀ ọ́, owú jíjẹ tìyá wọn ó ti ń wọ̀ ọ́, torí bàbá ní ìgbà tí ń tọ́ àwọn ọmọ yìí lọ́wọ́, ìyàwó kan náà ló ní. Ṣùgbọ́n ní ìgbà tí àwọn ọmọ tí wọ́n ń dàgbà tí gbogbo ẹ̀, òun náà rí i pé lónìí ní ìsìn kò sọ́mọ kan nínú àwọn ọmọ tòun tí ó lè máa wá báwọn lọ ra gbá lọ rà wo, ó sì fẹ́ yàwó míì. Lẹ́yìn ẹ̀ náà ó tún ti fẹ́ míì. Ṣá ara ti ń dara àgbà díẹ̀díẹ̀ díẹ̀. So tá a bá ní kakò tán ládàáyanrí kakò tán, a rí wípé owú jíjẹ tí àwọn ọmọ wọn ń jowú láyè ìyá wọn, gẹ́gẹ́ bí ìyá pàápàá ti dúró láti máa jowú fúnra rẹ̀, tó sì dúró nídúró pé kò sí ibi tí àwọn ó gbà, kò ṣe nǹkan kan fáwọn ọmọ ni gbà tó ti jẹ́ wípé kì í ṣe ohun tí àwọn pilẹ̀ sọ láàrin àwọn, kì í ṣe àdéhùn àwọn nìyẹn láàrin àwọn pé kí ó wá padà dàgbà tán kó wá ní òun ń fẹ́ yàwó mìíràn lé òun lérí. Torí ẹ̀ ń kọ́ arọra wa wípé kí a gbìyànjú ká dá sétò yìí bí àríwòye tiwa náà, ohun tí ó bá mú wá, ohun tí ẹ bá lè fi ṣe ọgbọ́n fún àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ yìí wá. A sì ń gba bíi láti kéde fẹ́yìn náà tẹ́ ẹ bá wá ní ọ̀rọ̀. Nọ́mbà wa yìí kan náà, 56 44 39 71 náà ni kí ẹ pè wá, kí ẹ sì fi ọ̀rọ̀ náà ránṣẹ́ lórí ìkànnì WhatsApp ni. Tẹ́ ẹ bá ti sọ síbẹ̀, ìjọ tí a ó bá gbé sí afẹ́fẹ́ báyìí, a ó pè yín, a ó sì jẹ́ kẹ́ ẹ mà, kẹ́ ẹ wà níwájú amóhùnmáwòrán yín, kẹ́yìn náà kẹ́ ẹ lè máa wò ó dáadáa bó ti tọ́ àti bí ó ti ṣe yẹ. Tọ́ alhamdulilayi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tààlà lẹ́yìn ìgbà tí àdátọ́mì àtúndẹ́lòmíràn ní orí okùn wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, ohun yìí sì jọ ohun tí a ti ń mọ̀ a ti ń rí dáadáa, àbí tá a ti ń gbọ́ dáadáa ní ojúlẹ̀ṣẹ́ amóhùnmáwòrán Sunna TV o.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ dára fi láti pò bẹ́ẹ̀ náà ni.
Ah, alàgbà Òròdé Rafiu.
Naam.
Ah, ẹ mà kú ọjọ́ méjì mẹ́ta.
Ìkànlẹ̀ o, ẹ kú ètò.
Àwa nìyẹn o. Gbogbo àwọn tìlú Ìpòbẹ́ ńkọ́?
Wọ́n wà dáadáa.
Ẹ ṣé kí n sọ ànàgó Pòbẹ́ fún yín ni? Àwọn ìlú Pòbẹ́ fe wọ́n, ìlú Pòbẹ́ fe.
Wọ́n wà dáadáa.
Ó dá ọ̀rọ̀ nìyẹn lọ́jọ́ tòní o. Bàbá tí ó ń kó owó ẹ̀tọ́ lórí àwọn ọmọ fún ìyá, owó ìwé, owó oúnjẹ, owó ilé ike, gbogbo ohun tó bá ti jẹ́ owó tó fẹ́ fún àwọn ọmọ látọ̀dọ̀ rẹ̀ báyìí, ìyá ló ń kó lé lọ́wọ́. Táwọn ọmọ wa dàgbà tán tí wọ́n wá kẹ̀yìn sí bàbá àwọn torí pé lọ́dọ̀ tiwọn bàbá àwọn ò ṣe ojúṣe tó tọ́ lórí àwọn, ìyá ló ń ṣe gbogbo ẹ̀. Kí lẹ̀kọ́ tá a rí mú bẹ́ẹ̀, àti pé kí lọ̀nà àbáyọ tí bàbá ìpápá yóò fi padà jèrè àwọn ọmọ tó bí?
Ọ̀rọ̀ ńlá ni. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ náà ni pé kí bàbá kọ̀ọ̀kan kó ṣètò àti jẹ́ kí àwọn ọmọ mọ̀ pé òun ń ṣe gbá, òun ṣàwọ̀.
Àbí?
Torí pé kì í ṣe gbogbo obìnrin náà ló máa ń sọ fáwọn ọmọ pé, "Ah, bàbá yín gbìyànjú lórí yín o. Bàbá yín ṣe báyìí, ó ṣe yìí, ọpẹ́lọpẹ́ rẹ̀ lẹ fi ṣe gbá, lẹ fi ṣàwò." Kì í ṣe gbogbo obìnrin náà ló máa ń ṣe é.
Bẹ́ẹ̀ni.
Àgàgà tó bá ti lọ jẹ́ pé bàbá yìí ti fẹ́ lọ máa gbọ́wọ́ pé ó fẹ́ fẹ́yàwó míì, ó máa ń sábà di wàhálà. Tó bá jẹ́ pé ìyàwó kan náà ni, àwọn obìnrin wọ́n máa ń sábà sọ gbogbo àwọn kinní yẹn fáwọn ọmọ.
Àbí?
Bọ̀ tó bá ti jẹ́ pé ìyàwó ti ń pé méjì mẹ́ta, gbogbo làágùn bàbá, ìyá ò ní sọ nǹkan mọ́ fáwọn ọmọ, bí ẹni pé òun nìkan ló ń ṣe ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So kí bàbá kankan fi làákàyè sínú nǹkan tí ń ṣe.
Àgbọ́yé.
Torí pé èyí tán bá há sẹ́rí fọ́mọ láti kékeré náà ló máa ń bá ọmọ dàgbà.
Náà ní ń bọ́ ọmọ dàgbà o, lóyìí tí ò sí rọ́ńbẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ sì wo wàhálà táwa ọkùnrin tá à ń ṣe lórí ọmọ.
Wàláhì.
Lóòótọ́ àwọn obìnrin náà wọ́n ń ṣe wàhálà
Bẹ́ẹ̀ni.
látòrí oyún. Ṣùgbọ́n èyí táwa ọkùnrin náà ń ṣe kò kéré.
Kò kéré, kò kéré.
Kódà tá a bá yọ ti pé agbóyún sínú títí oṣù 9, ìjọ kálẹ̀, ìjọ ọjọ́ bóyá ó lè já sí kú, ó lè já sí bàbàrà tá à ń pọ́n lé lọ́dọ̀ àwọn obìnrin.
Àbí?
Tí ẹ bá ti kó inú ẹ̀ láti ọjọ́ tó ti bí sáyé títí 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 tó fi jẹ́ nǹkan kan, bàbá yìí náà ni.
Àbí?
Bàbá yìí náà ni.
Bàbá ni o, bàbá ni o.
Bàbá ni, bàbá yìí náà ni. Kí ọmọ kankan náà kó ṣe làákàyè pẹ̀lú irú àwọn nǹkan báyìí.
Àbí?
Kò síbi tí ìyá ti lè sọ pé òun lòun ṣe gbá, òun ṣàwò, tọwọ́ bàbá ò sínú àwọn. Àfi tó bá jẹ́ pé láti kékeré, àfi irú àwọn bàbá tó kọyún, bàbá wọn bá ti kọyún láti kékeré tí ò sójà títí títí tó fi dàgbà, ìyẹn lẹ́tọ̀ọ́ pé kí ìyá máa lọ sọ̀rọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ fáwọn ọmọ.
Pé tó bá jẹ́ wípé bàbá ni kò dúró re bí ẹni pé òun lòun ń fún oyún dépò pé a sọ wípé ó jẹ́ bàbá fáwọn ọmọ.
Bọ̀dọ̀ wá ti jẹ́ pé wọ́n jọ ń gbé, nǹkan tí bàbá náà ti fara gbá láti ìgbà tán ti bí tán ti kọ́ kò kéré, ó lè wá di àárín kan kí bàbá má ní iṣẹ́ má bí kó má lágbára má, kí ìyá máa wá gbé e bọ̀. Ìyá ò ní rántí sọ fún wọn pé àgbà tí wọ́n kọ́ bí yín, bàbá náà ló ń ṣe wàhálà. Àwọn ọmọ máa rò pé èyí táwọn rí tí ìyá wọn ń ṣe gbà tán ti dàgbà nìkan làwọn á máa rò. Wọn ò ní mọ̀ pé bàbá gan ti ṣe wàhálà nígbà tí wọ́n kọ́ bí àwọn. Ẹ sì wo wàhálà tá à ń ṣe lórí ọmọ nígbà táwọn kọ́ bá bí ọmọ títí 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 kó tó wá di pé wá níbi 13 ans, 14 ans, kìíní kan tí ìyá lè máa wá ṣe àwọn kankan.
Àbí?
Ẹ wo wàhálà.
Ó lágbára, ó lágbára.
Ẹ wo wàhálà, kọ́lọ́run ṣàánú àwọn ọkùnrin.
Àmín o, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọkùnrin kọ̀ọ̀kan ni kó ṣe kí ni, ó tún padà ronú ìgbẹ̀yìn ayé tiẹ̀ náà, torí àti gbọ́kànlé ọmọ níwájú ọ̀la, ó ṣòro fọkùnrin.
Ó ṣòro.
Kọkùnrin kankan ṣe program kan tí ó jẹ níwájú ọ̀la, tí bá ti ń ṣe tọmọ, tí ń ṣe tìyàwó, kó máa tọ́jú kankan síbì kan
Fúnra ara rẹ̀ náà.
tóun náà fún ara rẹ̀ tí ó ná lọ́jọ́ ọ̀la, torí pé kò sí bó ṣe wù kó rí, kò lè jẹ́ tó ti yá o.
Ẹ tòun ti gbogbo wàhálà tó ṣe nì náà.
Kò lè jẹ́ tó ti yá. Ìfẹ́ tọ́mọ máa ń ní sí ìyá, kò sí bí ìyá náà tiẹ̀ ṣe lè pọ́n bàbá náà tó lọ́dọ̀ ọmọ, ìfẹ́ yẹn ti wà natural, nítorí pé ọmọ ọmú tó mu ní igbáyà ìyá rẹ̀, ó ti wà ibi tó bá fẹ́ fún ìyá rẹ̀ ní 300 000,
300.
Ó lè fún bàbá ní 100 000 àbí 50 000 kan. So kí ọkùnrin kankan náà ní kó jára ẹ̀ ní ẹ̀ǹkan náà pé òun gbọ́dọ̀ máa tọ́jú owó kankan lẹ̀ tóun á fi tọ́jú ara tòun lọ́jọ́ ọ̀la.
Ah, ǹjẹ́ aláti ní àjẹṣẹ́kù, àṣepamọ́.
Torí pé bàbá ìyá, bàbá ọmọ yìí lọ wo ọmọ, àwọn ọmọ káàkiri o.
Bẹ́ẹ̀ ni, ìyá ọmọ ni.
Tó bá ti di soixante ans, ìyá kò ń lé, a máa lọ gbọ́dọ̀ ọmọ kan. Tó bá ṣọ̀sẹ̀ 2, á kúrò ńbẹ̀, á tún lọ sọ́dọ̀ ọmọ báyìí, á tún kúrò ńbẹ̀. Bàbá wà ńlé o, wọ́n fi bàbá nìkan lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Láago yẹn, kò sí ẹ̀kan tó fẹ́ tọ́jú bàbá wọn.
Ó dáa, wọ́n ti ń ṣe ọwọ́ sí wa. Wàláhì, ẹ mà tẹ́ ẹ bá pè wá lórí ètò yìí, ọkàn wa máa ń balẹ̀ wípé ìfarabalẹ̀ lẹ fi máa ń mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ yìí wá. Ẹ máa gbìyànjú tá a bá ti bẹ̀rẹ̀ ètò báyìí kẹ́ lè tètè máa pè wá, ká lè máa náǹfààní àti lè máa gbádùn yín dáadáa, torí àsìkò tí à ń lò lọ yìí, wọ́n ti ń ṣọwọ́ sí wa pé aago náà ti ń rebété, aago náà ti ń rebi àná. Bàbá, ṣe wà ń bẹ̀? Ẹ ti lọ náà. Bàbá wa Alhaji Oròdé Rafiu láti ìlú Pòbẹ́, ohun tá à ń gbìyànjú àti sọ ni pé gbogbo àwa tá a bá fẹ́ pè dá sétò, ká máa gbìyànjú tí a bá ti bẹ̀rẹ̀ ètò, tẹ́ bá sì rí wípé a ti ṣí ojú òpó sílẹ̀, tẹ́ bá ti ń rí nọ́mbà níwájú àmóhùnmáwòrán yín, àyè náà ti ṣí sílẹ̀ náà nù ni ó láti máa pè wá. Ṣùgbọ́n tá a bá ní ká dúró ká wo ohun táwọn èèyàn ó sọ kó tó di pé àwa ó máa wá sọ tiwa, yóò máa di ohun tí yóò máa pẹ́, yóò sì máa fa àsìkò. Ẹ̀rí wọ́n ti ń ṣe ọwọ́ sí wa ní òkè lọ́hùn wípé o àsìkò náà ó ti ń wọnú àgọ́ wá sí mìíràn. Ǹjẹ́ gbogbo àwa tí a pè lọ́jọ́ tòní, a kíra wa wípé kí a kú ọ̀rọ̀ èèyàn, a kú ọ̀rọ̀ Ọlọ́run, a kú ìmáa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn, ìsìn máa dá sí ọ̀rọ̀ àwa ara wa. Ọ̀rọ̀ èèyàn náà ni kí Ọlọ́run ọba aláwòrán bí kò jẹ́ kí a jọ pẹ́ fúnra ara wa, ká sì jèrè ara wa. Agbábí àkí àwọn ẹni tí wọ́n jẹ́ olùdásílẹ̀ Sunna TV Yorùbá, bàbá wa aṣíwájú Alhaji Abdulrazak Saka, bàbá wa Alhaji Musa Saka àti bàbá wa Alhaji Yakub Saka, bàbá wa tí wọ́n jẹ́ olóòtú àgbà ní Sunna TV Yorùbá, bàbá wa Dr. Abdulrahim Shitu Sani, Aki Yuslov, Aki MLK, le milliardaire, le futur milliardaire confirmé, àti Egeje àti Eléje, Alhaja Ganiat Alassana, ìyá Àkànní, kí Ọlọ́run ọba aláwòrán bí kò jẹ́ kí àjọ ní àjọṣepẹ́. Adio Shakir Adéṣeyàmọ̀ ń dágbére lórí ètò yìí. Kì í ṣe tikú, kì í ṣe tarun, àwa láàmú wá, ẹ̀yin náà ni a ó sì máa dé bá. Ọbẹ̀ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ ní bẹ́nà, títí di ọjọ́ 8 tá a tó máa pàdé lórí àkànṣe ètò eléyìí tí à ń pè àkọlé rẹ̀ ní Ẹwà Èdè. Ẹ máa yáṣẹ́. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́n nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtòyé àtọgbọ́n nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.